Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti bu ọwọ́ lu owó tó tó 50,000 lóṣooṣù fún àwọn ọ̀dọ́ lẹ́ka ti Niger Delta. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Oby Ezekwesili, ló ti sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀ ní kí wọ́n dẹ́kun àti máa ṣe àpínká ìbẹ̀rù ní ìpalẹ̀mọ́ ìwọ́de tó ń bọ̀ lọ́nà. Bákan náà ni ẹni tí ń ṣe ọba Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ ó ti sọ di mímọ̀ wípé bí nǹkan ṣe rí lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, bẹ́ẹ̀ náà ló rí ní gbogbo orílẹ̀‐èdè àgbáyé, wípé kí àwọn ènìyàn lọ bu omi sùúrù mu pẹ̀lú ìṣèjọba òde òní. Ẹni tó jẹ́ aṣòfin láti ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ṣe ìdárò gbajúgbajà olórin Onyeka Onwenu, ẹni tí ó jẹ́ pé Ọlọ́run lọ́jọ́ Ìṣẹ́gun àná. Bákan náà ni ẹni tí ń ṣe ajìjàgbara fún ọmọ ilẹ̀ Yorùbá Sunday Adéyẹmọ ló ti sọ di mímọ̀ pé àwọn yóò kọ àròkọ ọ̀rọ̀ lẹ́tà mìíràn láti rán ààrẹ Bọ́lá Ahmed Tinubu létí nípa ìgbésẹ̀ wọn láti yà kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀-èdè Iran ló ti ṣe ìlérí láti jẹ́ kí orílẹ̀-èdè Israel kábàámọ̀ látàrí bí wọ́n ṣe ṣekú pa ẹnìkan tó dàbí olórí ẹgbẹ́ òṣèlú Hamas. Lẹ́ka ìròyìn eré ìdárayá, alákòóso fún ọ̀rọ̀ ètò eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé wọn yóò tanná wá ìdí ohun tó ṣokùnfà bí Òfèlì, ẹni tí ó jẹ́ eléré sísá fún orílẹ̀‐èdè Nàìjíríà, kò ṣe ní bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa níbi ìdíje Olympic Games. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV, níkànnì TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí í ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti bu ọwọ́ lu owó olóṣooṣù tí iye rẹ̀ jẹ́ 50,000 fún àwọn ọ̀dọ́ 10,000 ní ẹkùn Niger Delta láti ṣe ìrànlọ́wọ́ fún wọn látàrí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ṣe fi ẹ̀gbẹ́ wọn gànà lásìkò yìí. Ẹni tí í ṣe abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà Godswill Akpabio ló kéde ìgbésẹ̀ yìí níbi ìpàdé kan tó wáyé ní ẹ̀ka Niger Delta lọ́jọ́ Ìṣẹ́gun àná, níbi tí àwọn ọ̀dọ́ àti àwọn obìnrin ti péjú pésẹ̀ síbi ìpàdé náà tó wáyé ní ìlú Port Harcourt lọ́jọ́ Ìṣẹ́gun àná. Ó sọ di mímọ̀ wípé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò máa gbìnàyà ètò yìí lábẹ́ ètò kan tí wọ́n pè ní NDDC Youth Initiative Scheme, gẹ́gẹ́ bí yóò ti máa lọ fún oṣù 12 àti àfikún lọ́jọ́ iwájú. Godswill Akpabio wá yànnàná àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìgbìyànjú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti wá ojútùú sí àwọn ìṣòro tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kópa lásìkò yìí. Bákan náà ló rọ àwọn ọ̀dọ́ wọ̀nyí wípé kí wọ́n má bá wọn kọ́ wọ́n rìn láti pẹ̀lú àwọn ènìyàn kan tí wọ́n fẹ́ gùn lé ìwọ́de lọ́jọ́ kìíní oṣù kẹjọ ọdún tí a wà yìí. Aṣòfin Akpabio ló wá kéde rẹ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti bu ọwọ́ lu ibi ìgbésẹ̀ ọ̀nà àtúnṣe, ìyẹn àkànṣe iṣẹ́ ojú ọ̀nà márosẹ̀ láti ìpínlẹ̀ Èkó sí Calabar yóò ṣe gbìnàyà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé tí wọ́n bá parí gbogbo àwọn nǹkan wọ̀nyí, ìgbésẹ̀ yìí yóò ṣínà iṣẹ́ fún àwọn ọ̀dọ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà Oby Ezekwesili òun ni ó ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n dẹ́kun àti máa dá ìbẹ̀rùbojo sílẹ̀ ṣáájú ètò ìwọ́de èyí tí ó fẹ́ wáyé lórílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù kẹjọ ọdún tí a wà yìí. Ezekwesili ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi ètò kan tí ó wáyé, èyí tí ó wá fi sí orí ẹ̀rọ abẹ́yẹfò Twitter X rẹ̀ wípé òun wà digbí pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n fẹ́ gùn lé ìwọ́de yìí, àti pé ìwọ́de yìí ló jẹ́ èyí tí ó bá òfin mu lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fẹ́ fi ẹ̀hónú wọn hàn nípa tí ohun tí wọ́n kojú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ wípé kò yẹ kí ìjọba orílẹ̀‐èdè yìí máa bínú sí irúfẹ́ ìgbésẹ̀ yìí, torí wọ́n ń pè fún àyípadà rere nípa ti ohun tí wọ́n ń là kọjá lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ pé ohun tí ó dára ni láti jẹ́ kí ìjọba mọ ibi tó kù sí fún wọn láti lè ṣe àtúnṣe láti rí ojú rere àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú ní pé fífi òpin sí ìṣèjọba tí kò dára tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń gbé kiri lórí ẹ̀rọ ayélujára social media, èyí tí wọ́n fẹ́ gùn lé ìwọ́de rẹ̀ láti ọ̀la lọ, ló jẹ́ èyí tí yóò fi àǹfààní sílẹ̀ fún ìjọba láti ṣe àtúnṣe. Bákan náà ló sọ di mímọ̀ pé ní báyìí irúfẹ́ ìwọ́de yìí ó ti fi hàn wípé agbára àwọn ènìyàn ó ju agbára àwọn ènìyàn tó wà ní ipò lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ó jẹ́ ọba gbòógì ní ilẹ̀ Yorùbá, Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì ló ti fi ọjọ́ Ìṣẹ́gun àná rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọ̀dọ́ tínú ń bí tí wọ́n ń gbèrò láti gùnlé ìwọ́de ìfẹ̀hónúhàn láti fi òpin sí ìṣèjọba tí kò dára lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ó ti ṣe fẹ́ wáyé ní ọ̀la. Ẹni tí ń ṣe Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì ló ti wá rọ àwọn ọ̀dọ́ yìí ní pé kí wọ́n fún ìjọba àpapọ̀ ní àsìkò díẹ̀ láti ṣe àtúnṣe sí gbogbo nǹkan tó ti dàbàrú nípa ti ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọba aládé yìí ló wá ṣe àpèjúwe àwọn ìṣòro tí à ń kojú lẹ́ka ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí èyí tí ó ṣe èyí tó jẹ́ èyí tó pín káàkiri orílẹ̀-èdè àgbáyé, àti wípé kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan ló ń kojú ìṣòro lẹ́ka ètò ọrọ̀ ajé. Ó wá sọ di mímọ̀ pé wọ́n fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ní àǹfààní díẹ̀ sí i láti ṣe àtúnṣe sí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ọba Ògúnwùsì Ẹniìtàn wá sọ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo òun mọ̀ pé àwọn tí wọ́n jìjàgbara yìí ni wọ́n jẹ́ òtítọ́ ènìyàn tí wọ́n sì fẹ́ gùn lé ìwọ́de yìí látàrí ohun tí wọ́n kojú lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọba Ògúnwùsì wá sọ di mímọ̀ níbi ètò kan tí ó wáyé ní ìkànnì amóhùnmáwòrán kan lẹ́yìn tó ṣe pàdé pẹ̀lú àwọn ọba aládé ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ wípé a gbọ́dọ̀ rọ àwọn ènìyàn tí wọ́n fẹ́ gùn lé ìwọ́de yìí láti ṣe dẹ́ẹ̀dẹ́ lásìkò tí wọ́n fẹ́ gùn lé ìwọ́de yìí, àti pé ó yẹ kí wọ́n fún ìjọba òde òní ní àsìkò díẹ̀ sí láti ṣe àtúnṣe síbi tí ó kù sí. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, Shehu Sani, ló ti ṣe ìdárò ògbóǹtarìgì olórin àti òṣèrébìnrin Onyeka Onwenu, ẹni tí ó jáde kúrò láyé ní ọjọ́ Ìṣẹ́gun àná. Sani ló wá sọ di mímọ̀ wípé arábìnrin yìí ló jẹ́ akọni tí a kò lè gbàgbé lórílẹ̀‐èdè Nàìjíríà tí ó máa ń kọrin láti inú rẹ̀ wá. Gẹ́gẹ́ bí ó ti ṣe fi sí orí ẹ̀rọ abẹ́yẹfò Twitter X rẹ̀, ó sọ di mímọ̀ wípé ògbóǹtarìgì ni arábìnrin yìí jẹ́ tí ó sì máa ń ṣe àpínká ọ̀rọ̀ ìfẹ́ àti àlàáfíà látàrí orin tí ó yàn láàyò. Ó bákan náà ló sọ di mímọ̀ wípé àwọn ọ̀rọ̀ inú orin rẹ̀ yìí yóò máa wà lọ́kàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ títí láéláé. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé kí Ọlọ́run tẹ́ arábìnrin náà sí afẹ́fẹ́ rere. Bí ẹ kò bá gbàgbé, Onyeka òun ló jáde láyé lọ́jọ́ Ìṣẹ́gun àná gẹ́lẹ́ tí ó yọjú síbi ayẹyẹ ọjọ́ ìbí ọ̀rẹ́ rẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé àsìkò tó ń padà lọ sí ààyè rẹ̀ lẹ́yìn tí ó bá wọn kọrin tán níbi ayẹyẹ náà ló dà wó lulẹ̀ tí wọ́n sì gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn ní ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ ni wọ́n ti kéde ikú rẹ̀. Bákan náà ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti pẹ̀lú àwọn ènìyàn gbòógì láti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí gbajúgbajà olórin àti òṣèré yìí.
Ẹni tí ń ṣe ajìjàgbara fún ilẹ̀ Yorùbá Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho ló ti sọ di mímọ̀ pé ẹgbẹ́ rẹ̀ èyí tí ó ń léwájú fún ni wọn yóò tún àròkọ ọ̀rọ̀ lẹ́tà ránṣẹ́ sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti pè fún ìgbésẹ̀ ìlọ́kúrò kúrò lórílẹ̀-èdè Nàìjíríà láti lọ bẹ̀rẹ̀ ìrìn àjò Yorùbá Nation tiwọn. Sunday Adéyẹmọ ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi ránṣẹ́ sí iléeṣẹ́ ìwé ìròyìn kan lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́jọ́ Ìṣẹ́gun àná láti sọ di mímọ̀ pé àwọn yóò kọ ìwé ìrántí sí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà láti sọ di mímọ̀ fún pé kó má gbàgbé pé àwọn ti kọ́kọ́ fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí lórí pé àwọn fẹ́ yà kúrò nílùú orílẹ̀‐èdè Nàìjíríà láti lọ bẹ̀rẹ̀ orílẹ̀‐èdè Yorùbá tiwọn. Sunday Ìgbòho sọ di mímọ̀ pé ohun tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá sọ gẹ́gẹ́ bí àwọn ti ṣe fi lẹ́tà àkọ́kọ́ ránṣẹ́ sí wọn ni yóò máa sọ ìgbésẹ̀ tó kàn tí àwọn yóò máa gbé nípa ti àròkọ ọ̀rọ̀ lẹ́tà mìíràn tí àwọn yóò fi máa ránṣẹ́ sí wọn. Bákan náà ló sọ di mímọ̀ pé òun àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ tó fi mọ́ ẹgbẹ́ rẹ̀ ni wọn kò ní bá àwọn ènìyàn kọ́wọ́rìn gùn lé ìwọ́de olóúnjẹ ebi tí ó fẹ́ wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ pé ìdí tí àwọn kò ṣe ní pẹ̀lú irúfẹ́ ìwọ́de yìí ni wípé kò bá èròǹgbà tí àwọn láti dá orílẹ̀-èdè Yorùbá Nation sílẹ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi ránṣẹ́ sí ilé ìwé ìròyìn náà. Arákùnrin kan tí kò ní iṣẹ́ lọ́wọ́, Clistus Gandu, ẹni 40 ọdún, ló ti fi ara hàn ní ilé ẹjọ́ magistrate lọ́jọ́rú òní. Níbẹ̀ ló ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ wípé ìdí pàtàkì tí òun fi jí iṣu méjì ni ó jẹ́ nítorí pé ebi ń pa òun. Iléeṣẹ́ ẹ̀ṣọ́ ààbò ẹni làbò ìlú NSCDC ni wọ́n ti wọ́ arákùnrin Gandu lọ sí iwájú ilé ẹjọ́ magistrate látàrí pé ó lọ́wọ́ sí ìwà olè àti àwọn ìwà kan tí ó ní ṣe pẹ̀lú àmàlọ́nilọ́wọ́gbà. Gandu yìí, ẹni tí wọ́n mójú rẹ̀ bá ilé ẹjọ́ magistrate, ló wá sọ ọ́ di mímọ̀ fún adájọ́ ilé ẹjọ́ magistrate náà níbi tó ti ń bẹ̀bẹ̀ fún àánú kí wọ́n sì bójú àánú wò òun. Ó nítorí pé ebi tó ń pa òun ló tì òun àti lọ́ọ́ máa jí iṣu ní ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Adájọ́ tó jókòó ti ẹjọ́ náà, Michael Bauer, ni ó wá sún ìgbẹ́jọ́ rẹ̀ sí ọjọ́ 6 oṣù kẹjọ ọdún tí a wà yìí látàrí bí ẹni tí wọ́n fi ẹ̀sùn náà kàn ṣe ra ọwọ́ ẹ̀bẹ̀ sí ilé ẹjọ́ magistrate náà tó fìdí kalẹ̀ sí ìlú Kafanchan, ìpínlẹ̀ Kaduna. Ṣáájú ni olùtakò láti ọ̀dọ̀ ẹ̀ṣọ́ ààbò NSCDC, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Marcus Audu, ti sọ di mímọ̀ fún ilé ẹjọ́ wípé arábìnrin kan, Alice Daniel, òun ló mú ẹjọ́ arákùnrin náà wá ní ọjọ́ 15 oṣù keje wípé arákùnrin yìí ló rápálá wọnú oko rẹ̀ tó sì ń jí iṣu méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé eléyìí náà ló yẹ fún ìjìyà lábẹ́ òfin. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Iran Masoud Pezeshkian ló ti ṣe ìlérí lọ́jọ́rú òní ní pé òun yóò jẹ́ kí orílẹ̀-èdè Israel kábàámọ̀ ìwà ìpànìyàn èyí tí wọ́n fi ṣekú pa ẹnìkan tó jẹ́ olórí olóṣèlú ní ìlú Hamas, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ismail Haniyeh ní ìlú Tehran. Ẹni tí ń ṣe olórí orílẹ̀-èdè Iran, ẹni tí ó sì jẹ́ ààrẹ wọn níbẹ̀, ló ti sọ di mímọ̀ pé àwọn yóò fi gbogbo ohun tí àwọn ní láti ṣe ìdáàbòbò ohun tí ó ní ṣe pẹ̀lú iyì ẹ̀yẹ àti àwọn nǹkan táwọn fi ń pọ́n àwọn lé láti rí pé àwọn agbésùmọ̀mí yìí wọ́n kábàámọ̀ ìgbésẹ̀ bí wọ́n ṣe ṣekú pa arákùnrin yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe fi ọ̀rọ̀ náà léde sórí ẹ̀rọ abẹ́yẹfò Twitter X láti kẹ́dùn ẹni yìí tí wọ́n ṣekú pa. Níbẹ̀ náà ló ti ṣe àpèjúwe ẹni tí wọ́n ṣekú pa yìí gẹ́gẹ́ bí adarí tó jẹ́ onígboyà. Ènìyàn yìí òun ni wọ́n ṣe ikú pa nígbà tí ó ń darí bọ̀ níbi ayẹyẹ kan tí wọ́n ti fi ààrẹ tuntun jẹ ní orílẹ̀-èdè náà. Wọ́n ní ibi tó ti ń darí lọ ọ̀dọ̀ rẹ̀ ni àwọn ará Israel yìí ti ṣe ìkọlù sí tí wọ́n sì ṣe ikú pa á.
Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà, Aṣòfin John Owan Enoh, ló ti sọ di mímọ̀ wípé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí láti mọ kúlẹ̀kúlẹ̀ ohun tí ó ṣokùnfà bí eléré sísá ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà Favour Ofili ṣe kọ̀ láti má kópa níbi ìdíje eré sísá tí àwọn obìnrin tó ń wáyé níbi ìdíje tó ń lọ lọ́wọ́ tí a mọ̀ sí Olympic Games ní ìlú Paris. Lọ́jọ́ Ìṣẹ́gun ni arábìnrin yìí kéde rẹ̀ lójú òpó ayélujára rẹ̀ wípé wọn kò fún òun láàyè láti kópa níbi eré sísá pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Ó wá sọ di mímọ̀ pé eléyìí ló wáyé látàrí ibi tí ó kù sí láti ọ̀dọ̀ àjọ tó ń rí sí eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà àti ìgbìmọ̀ tí ó ń rí sí eré Olympic fún orílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé pẹ̀lú ẹ̀dùn ọkàn ni òun yóò fi máa kéde rẹ̀ wípé òun kò ní kópa níbi eré sísá 100 meters níbi ìdíje Olympics ti ọdún yìí. Ó sọ di mímọ̀ pé bí irúfẹ́ eléyìí náà ṣe wáyé ní ọdún bíi mélòó kan sẹ́yìn níbi ìdíje Olympic Tokyo ti ọdún 2020. Ó wá sọ lákòótán wípé ohun tó jẹ́ ìbànújẹ́ ni eléyìí jẹ́ fún òun nígbà tí òun gbáradì fún ọdún 4 ọ̀tọ̀ọ̀tọ̀, ó wá di wípé òun kò ní láǹfààní láti má kópa mọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ eré ìdárayá lórílẹ̀-èdè Nàìjíríà fi èsì sí ní pé gbogbo ohun tó bá gbà ni àwọn yóò fi fún un láti rí pé àwọn gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ti ìgbésẹ̀ náà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti bu ọwọ́ lu owó ẹgbẹ̀rún 50 lóṣooṣù fún àwọn ọ̀dọ́ lẹ́ka ẹkùn Niger Delta lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà ti sọ di mímọ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n dẹ́kun àti máa dá ìbẹ̀rùbojo sílẹ̀ fún àwọn tí wọ́n fẹ́ gùn lé ìwọ́de lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ẹni tí ń ṣe Ọọ̀ni ti Ilé Ifẹ̀ ti sọ di mímọ̀ wípé kí àwọn èèyàn ṣẹ́wélé ìwọ́de kí wọ́n sì fún ìṣèjọba òde òní ní àsìkò díẹ̀ láti wá ojútùú sí ohun tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí. Bákan náà ni ẹni tí ń ṣe aṣòfin àná, ìyẹn Shehu Sani, ó ti kẹ́dùn gbajúgbajà olórin àti òṣèrébìnrin ìyẹn Oyinka, ẹni tí ó jáde láyé lọ́jọ́ Ìṣẹ́gun àná. Ẹni tí ń ṣe ajìjàgbara ní ilẹ̀ Yorùbá Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho ló ti sọ di mímọ̀ pé àwọn yóò tún ìwé ìrántí míì kọ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti yà kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni arákùnrin kan tí wọ́n mójú rẹ̀ bá ilé ẹjọ́ ló ti jẹ́wọ́ fún ilé ẹjọ́ lónìí wípé ebi ló sún òun dé ìdí iṣẹ́ jíjí iṣu méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Bákan náà lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Iran ló ti ṣe ìlérí láti jẹ́ kí orílẹ̀-èdè Israel kábàámọ̀ bí wọ́n ṣe ṣe ìkọlù sí ẹnìkan tó jẹ́ adarí lẹ́ka ètò òṣèlú. Bákan náà lẹ́ka ìròyìn eré ìdárayá, alákòóso fún ọ̀rọ̀ ètò eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà John Enoh ló ti ṣe ìlérí láti ṣe ihun tí ó tọ́ nípa ti ìgbésẹ̀ títanáwádìí ìdí tí wọ́n ṣe gbé igi dínà eléré sísá ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti má kópa níbi ìdíje Olympic Games. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá gbàgede ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà níkànnì TikTok bàbá gbàgede ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.